Bàbá mi tí ń jẹ́ ẹ̀rù fúnra rẹ̀ tó gbé ẹ̀rù.
Àdáná fi iná jẹ. Ẹ̀kẹ́rì inú iná, iná tẹríba fún bàbá. Iná tó jó ìgbẹ́ tí ìgbẹ́ kò sì run.
Alágbára tó sùn lé ayé lóṣù.
Kẹ̀kẹ́ iná tó gbé Èlíjà lọ sí ọ̀run. Ọwọ́ kan ṣoṣo tó gbé gbogbo ayé lọ.
Ọwọ́ tó bá gbogbo àgbálá ayé.
Ọwọ́ tó mú àgbé jáde nínú omi.
Wá rídì Olódùmarè.
Ọwọ́ tó gbé òkú ọjọ́ 4 dìde. Ọbẹ̀ mi tó yà tọwọ́ bọ̀ gbogbo ara lé lójú.
Kábíyèsí o.
Ọ̀rọ̀ ìgbàanì tó gbé gbólóhùn mi.
Fáráò wí pé òun ò mẹ́ni tí ń jẹ́ Jíhófà.
Aláṣẹ àgbà tó fa igi kédárì ya.
Ó fọ ọmọ rẹ̀ ó ìjòyè rẹ̀ di.
Agbóǹgbò òkun, alùpùpù ọ̀sà, àkìnínú ilé, àkìnlójú ogun, àròdẹ̀dẹ̀ ọ̀la, àárọ̀ dẹ̀dẹ̀ ọ̀rọ̀, aláàfin àjọbọ, aṣúdẹ̀ẹ̀dẹ̀ bí òjò, kìnìún ẹ̀yà Júdà, ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù mìíràn, ẹ̀rù rẹ̀ tó bá tó tó ọba.
Ẹni tó fi ìṣẹ̀lẹ̀ sọ Ẹ́sítérì dáyàbá. Ó fi ìṣẹ̀lẹ̀ sọ Mọ́dékáì nígbàkejì ọba. Ẹ̀rù jẹ̀jẹ̀jẹ̀jẹ̀jẹ̀ o. Ẹ̀rù rẹ̀ bà mí o. Olódùmarè. Ẹ̀rù rẹ̀ bà mí o.
Hallelujah.
Àkọ́dá ayé.
Hallelujah.
Òmìmí ńlá òde ọ̀run o.
Praise the Lord.
Kábíyèsí. Mo wárí fún ọ.
Tala lè fi wé nínú ọba? Tala lè fi wé nínú ọba?
Láfiwé
Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí àkàwé Jésù nínú ayé.
nígbàkejì o, òun nìkan. Ó dá wà àkìdá àkùnfi.
Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba.
Kò nígbàkejì.
Àkàwé rẹ̀ kò sí ò láyé àti lọ́run. Mi ò rí rí, mi ò rí rí, mi ò rí rí. Kò sí, kò sí o tó
Ọgbọ́n tó tayọ ọgbọ́n ni. Mọ̀nàmọ́ná ojú ọ̀run màrómàró. Ọ̀gbàmùgbàmù tí ò ṣeé gbámú. Mo bẹ̀rù rẹ̀. Ẹ̀rù tẹ́nìkan ò lè síjú wò.
Tala lè fi wé nínú ọba? Tala lè fi wé nínú ọba?
Nínú àwọn ọba o, lẹ́gbẹ́.
Ta ló lè ṣàkàwé ológo jùlọ?
Kò ìṣẹ́gbẹ́ orí ọba kọ́ba.
Èmi ò rí àkàwé Jésù nínú ayé. Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba.
Lọ́tọ̀
Ó gbàdọ̀ balẹ̀ àwọn ọba aládé o.
ọba tó lè fọba jẹ́. Ọba tá sì pààrọ̀ ọba lóyè tẹ́nìkan ò lè bí léèrè.
Mi ò tí ì rí o. Ọba.
Lọ́tọ̀ ọba àwọn ọba.
Hallelujah. Let's give God the praise. Hallelujah.
Alágbára tó sọlé ayé ró.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí.
Ẹ̀rù jẹ̀jẹ̀ fáráò.
Ìjọba ìlú yín kì í ṣẹgbẹ́.
Jésù. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa. I want us to thank the Lord. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó fún wa ní àánú ńlá. Ọba tó jọra àánú ńlá gbà. Ẹ ká báyìí tó pọ̀ nípa àtagbára. Pé Jésù mà ṣeun. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Ọlọ́run fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. I want us to thank him. I want us to bless the Lord. Mo fẹ́ ká yin Ọlọ́run pé Jésù mà ṣeun lórí ayé mi gbogbo. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù mà ṣeun lórí ayé àwọn ọmọ mi o. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ látòrí gbàṣẹ́ lọ́wọ́ àánú látàrí gbà lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò fi wá sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣé o. Wọ́n tó pọ̀ nípa tí agbára. Wọ́n tó nígbà agbára lọ́wọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run Ísírẹ́lì, mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi.
Mo yàn fún àánú rẹ tó pọ̀ bí iyanrìn lórí ayé mi gbogbo. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí mo rí gbà níwájú ìwọ Ọlọ́run. Somebody lift your voice and just begin to exalt him, magnify the Lord. From the bottom of your heart, let's just thank him. Let's just give God the praise. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore Jésù lórí ayé rẹ sẹ́. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣeun ní gbogbo ọ̀nà mi gbogbo. Olúwa ṣeun lórí ayé mi gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìwọ tó pọ̀ nípa tí agbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, mo yàn ọ́ fún ìdáwọ́lé rẹ lórí ayé mi. Fún ètò rẹ lórí ayé ọmọ mi gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe fún àǹfààní ńlá yìí, èyí tó fún mi láti mójúbọ ìwọ Ọlọ́run. Ọba tí òjò sọnù, ọba tí òjò gbé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀mí máa gbé ọ̀gá torí pé ìwọ ni Ọlọ́run. Ẹ̀ máa yàn torí pé oore ọ̀fẹ́ ńlá. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run Ísírẹ́lì, ó mà ṣe o. Ó mà ṣe o. Ọlọ́run ayọ̀. Ó mà ṣe o. Ọlọ́run ayọ̀ tó fọ̀nà àdúrà mi, tó dá mi lọ́lá. Ó mà ṣe o. Ọlọ́run ayọ̀. Ó mà ṣe o. Ọlọ́run ayọ̀, bàbá, ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá. Ó mọ̀ fọ̀nà àdúrà mi ṣẹ́, ó dá mi lọ́lá. Bàbá má ó máa ṣe kábíyèsí. Ọlọ́run ayọ̀. Ó máa ṣe ó ṣe Ọlọ́run ayọ̀. Ó yóò ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá. Ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá. Ó fọ̀nà àdúrà mi, ó dá mi. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá. Ó ṣé o, ó máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run ayọ̀, bàbá o, ó máa ṣe o. Ọlọ́run ayọ̀, ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá. Kábíyèsí, ó fọ̀nà àdúrà mi, ó dá. Óyá, óyá, ó fọ̀nà àdúrà mi, ó dá mi. Óyá, dúpẹ́, ó fọ̀nà àdúrà mi, ó dá. Ọba tó gbọ́, ó fọ̀nà àdúrà mi, ó dá mi. Ó ṣé o, máa ṣe o, kábíyèsí. Ọlọ́run ayọ̀. Ó máa ṣe o, alágbára Ọlọ́run ayọ̀. Ó fọ̀nà àdúrà mi, bàbá, ó dá mi lọ́lá. Ó fọ̀nà àdúrà mi ṣẹ́, ó dá mi lọ́lá. Dúpẹ́, ẹ fi fún òun lónìí Kábíyèsí, bàbá mi ló ní àtọ́lá o, ẹ fi fún kábíyèsí dúpẹ́ o. Kábíyèsí, gbogbo ọ̀gá bàbá mímọ́. Abániṣe òkè ọ̀run ńlá mi. Asọ̀rọ̀ máa yẹ bàbá mi àgbà ńlá. Àfimú òun ló ní o. Ẹbí fún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹbí fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún óyá dúpẹ́. Ẹ fi fún òun ló ní o. Ẹ fi fún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún alágbára o lónìí o. Kábíyèsí ló ní gbogbo ògo sá. Ọlá ńlá jẹ́ orúkọ rẹ̀. Abániṣe òde ọ̀run bàbá mi o. Asọ̀rọ̀máyẹ̀ bàbá àgbà ńlá. Kábíyèsí o. Ó fífún òun ló ní o. Ẹ fi fún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ bóyá yá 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 o. Ẹ fi fún òun ló ní o. Ẹ fi fún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Ọba tó ojú orí àánú lágbà. Kábíyèsí, ó ṣé o. Dúpẹ́ fún àǹfààní ńlá tó fún ọ. Ọba tó jí kó o sọnù. Lift your voice and just appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó dúpẹ́ lọ́wọ́ ẹni tó lọ́pọ̀ tó lágbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Jésù ṣé o, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga sẹ́. Jésù ṣé o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa tolúgbọ́lá wa, sọ fún Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ẹ jẹ́ n ráàánú gbà lónìí. Pé Jésù lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, whatever thing that may be that can hold you down not to receive the blessing. Gbogbo ohun tí ò ń jẹ́ o ráàánú ńlá gbà. Whatever thing that can deny me of my glory. Ohun tí ò ń jẹ́ kí n rí ìwọ Jésù yìí. Sọ fún Ọlọ́run kó dáríjì ọ́. Ask him to forgive you. Sọ fún Jésù, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi gbogbo jì ó. Ask him to forgive every sin. Olúwa dáríjì mi. Somebody ask him that the blood of Jesus will wash away your sin. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ask the Lord to forgive every iniquity. Olúwa dárí gbogbo àìṣedéédé mi jì sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi gbogbo jì. Pé Jésù kó dáríjì ọ́. Ask the Lord to forgive every sin. Father, in the name of Jesus. Bàbá, lórúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Gbogbo àbàwọ́n mi gbogbo. Olúwa dáríjì. Olúwa jẹ́ n rí ọ lónìí. Ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o fẹ́ Rí. Ìwọ ni mo fẹ́ rí o, Ọba ògo. That you want to see him. Ìwọ ni mo fẹ́ rí. Mo ní fẹ́ rí o, fẹ́ rí bàbá o. Ìwọ ni mo fẹ́ rí, Ọba ògo. Sọ pé o fẹ́ rí Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí, Ọba ògo. Olúwa, fọwọ́ agbára rẹ hàn. Manifest your power right now. Ìwọ ni mo fẹ́ rí bàbá, fẹ́ rí o, fẹ́ rí lórí ayé mi o. Ìwọ ni mo fẹ́ rí, Ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o, fẹ́ rí ọmọ Ọlọ́run o. Ìwọ ni mo fẹ́ rí, Ọba ògo. Ó yọjú sí ọ. Ìwọ ni mo fẹ́ rí lórí ayé mi. Fẹ́ rí o, fẹ́ rí bàbá o. Ìwọ ni mo fẹ́ rí. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́. Ìwọ ni a fẹ́ rí. Fẹ́ rí o, fẹ́ rí o, bàbá mi o. Ìwọ ni mo fẹ́ rí. Ọ bàbá. Ìwọ ni mo fẹ́ rí, mo fẹ́ rí, mo fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí, Ọba ògo. Ẹ pe Jésù bí tẹ wà. Olúwa, darapọ̀ mọ́ ayé mi. Ask the Lord that Jehovah God to align himself with you. Olúwa, darapọ̀ mọ́ mi. Olúwa, darapọ̀ mọ́ ayé mi sẹ́. Mo fẹ́ rí ọ nínú agbára. I want to see your power. Mo fẹ́ rí ọ nínú ìṣẹ́gun ní àárọ̀ yìí. Mo fẹ́ rí ọ nínú ìṣẹ́gun. Mo fẹ́ rí ọ, fẹ́ kó dáwọ́lé ayé mi sẹ́. Orúkọ Jésù bí tó wà sẹ́. Ìwọ ni mo fẹ́ rí. Bàbá, mo ní fẹ́ rí o, fẹ́ rí o. Ìwọ ni mo fẹ́ rí, Ọba ògo. Kò sáwọn tó rí tí ayé wọn wà bákan náà mọ́. Kò sáwọn tó pàdé ẹ̀ tí ayé wọn dó sójú kan mọ́. Ó ní kó bẹ̀ pé ó fẹ́ rí lọ́wọ́lọ́wọ́ báyìí o. Olúwa, jẹ́ n rí ọ. Lord, manifest yourself in my life. Orúkọ Jésù, Olúwa, mo fẹ́ rí ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, I see you, my sister, you are there. I don't know whether you are there. If you are still there, just say amen. So I want to carry you along. I know you don't understand what I'm talking about. For those that don't understand my language, just let me know that you are there. If you can see that, you can say amen sometimes. Sometimes I know this Yoruba section prayer, but I can carry you along. I can let us know. I can carry you along. So far, I know that you are there. So you just have to say amen sometimes so I can know that you are still there, because I know whether you receive the notification. But this Yoruba section, which also you can also pray too. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́, no, there's no need for me to interpret that now. I want to gbọ́ ti gbọ́. Okay, no, okay, yes, okay, I'm right. So if you are there, you don't understand my language, you don't understand what I'm talking about, you can just say amen, amen. So I know that you are there. So I carry you along so you can pray. I know that one of my sister is there, that she don't go Yorùbá. So I know that you don't speak my language. Ẹ ká pe orúkọ Jésù dáadáa. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, jẹ́ n rí ọ. Olúwa, nawọ́ agbára ńlá. I want to see you in your power. Olúwa, mo fẹ́ rí ọ nínú ìṣẹ́gun lónìí. Ẹ kó pe Jésù dáadáa. You want to see him. Olúwa, mo fẹ́ rí ọ nínú agbára ńlá ìwọ Ọlọ́run.
Orúkọ Jésù dáadáa. The Lord God of heaven, I want to see you. Olúwa, mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ nínú ìṣẹ́gun ńlá. Bẹ́ẹ̀ kó dáwọ́lé ayé mi lọ́tún. Olúwa, jẹ́ n rí ọ. Let me see you, God. Olúwa, jẹ́ n rí ọ. Ó láwọn tó wá Olúwa yóò rí. Ó láwọn tó ń wá Olúwa yóò rí. Olúwa, mo wá ẹ wá láàárọ̀ yìí. Olúwa, mo wá ẹ wá lórí ọ̀rọ̀ ayé mi láàárọ̀ yìí, concerning my life. Orúkọ Jésù sẹ́. Olúwa, mo wá ẹ wá lórí ọ̀rọ̀ ọṣẹ́ mi ni. Orúkọ Jésù, Olúwa, jẹ́ n rí ọ. Ẹ orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ n rí ọ. Pé Jésù pé o fẹ́ rí. Father, I want to see you. Mo fẹ́ rí ọ nú agbára ńlá o. Mo fẹ́ rí ọ nú ògo. I want to see in the beauty of your holiness. Mo fẹ́ rí ọ nú ẹwà ìwọ Ọlọ́run. Mo fẹ́ rí ọ nú ohun ọ̀tun sẹ́. Porúkọ Jésù dáadáa mi tó wà. Pé Jésù dáadáa pé o fẹ́ rí. Olúwa, jẹ́ n rí ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, fọhùn, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. Ọlọ́run, bá gbogbo ogun ayé mi wí. Lord, rebuke every plan of Satan concerning my life. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Olúwa, bá gbogbo ogun ayé mi wí. Rebuke every battle of my life. Olúwa, bá gbogbo ogun ìdíwọ́ wí lórí ọ̀rọ̀ mi. Olúwa, bá gbogbo ogun ìdíwọ́ wí lórí ọ̀rọ̀ ayé mi. Ask Lord to rebuke every power working contrary to your life. Gbogbo ogun tí ń dí ayé mi lọ́wọ́. Gbogbo ogun tí ń dènà ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, porúkọ Jésù. Olúwa, bá wí. Porúkọ Jésù, wọ́gun ìdíwọ́. Gbogbo ogun tó jẹ́ bí ìdènà ní ọ̀nà mi gbogbo. Gbogbo ogun tó jẹ́ bí ìdènà ní inú ọ̀nà ayé àwọn ọmọ mi gbogbo. Porúkọ Jésù. Olúwa, bá wí. Olúwa, bá ẹ bá wí lónìí. Porúkọ Jésù. Olúwa, bá wí. Ìwọ àṣetì ní gbogbo ọ̀nà. Ìwọ àmúbọ́. Porúkọ Jésù dáadáa. Olúwa, bá wí, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, lift your voice and talk to God. Àní bá gbogbo ìdènà wí lórí ọ̀rọ̀ mi. COVID-19 yìí, ó tún jẹ́ yàtọ̀ sí pé ó ń pààyàn. Ó tún jẹ́ ìdíwọ́ ẹlòmíì láyé rẹ̀. Ẹni tó yẹ kó tún travel wá sí Amẹ́ríkà, wọn ní kò lè wá mọ́ báyìí, ní kò ní sùúrù díẹ̀. Ẹ Sátánì ó ní ọ̀nà tó ń gbà bẹ́ẹ̀. Lómi yẹ kó gbé báàgì ẹ̀ lọ́la ní tàbí lóṣù yìí kó tó parí. Sátánì pé ó jókòó lẹ̀ díẹ̀ ni o. Wọ́n pé èyí láti múra kò ń ṣe kan Sátánì. Kí èèyàn bá gbà láàyè, á ṣílẹ̀kùn tó pọ̀. You don't allow Satan to come in. Èèyàn ò gbúdọ̀ gbà láàyè. Tó bá gbà, ó máa ń ṣílẹ̀kùn, kò ń dó sójú kan. Ó máa ṣílẹ̀kùn tó pọ̀ ni tí èèyàn bá gbà. That's why you need to pray. Ìdágẹ́yìn láti stay alert to pray because kò ń dó sójú kan. Tí èèyàn ṣílẹ̀kùn fún Sátánì tó wọ pálọ̀, kéèyàn tó wò ó, ó ti wà yàrá o. Kó tó ó ti kó yàrá, ó ti wọ yàrá àwọn ọmọ. Oyún ò gbúdọ̀ gbà láàyè ni. Ẹ̀wọ̀ ilé tó mú economy ó bàjẹ́ bó ṣe ń pa ẹjọ́ ẹ kó tún gbéra, kó tún rìnrìn àjò wọn ni ẹ ó yá, jókòó lé, ò gbúdọ̀, ò tí lè wà ní ìsinyìí. Ẹ pọrúkọ Jésù. Olúwa, bá Sátánì wí. Àdàkárẹ́bà ó ṣe tẹlẹbọgàbà masuto tolikaba. Porúkọ, the Lord should rebuke in any form that is operating your life. Gbogbo ọ̀nà tó ń gbà lórí ayé rẹ, gbogbo ọ̀nà tó ń gbà lórí ayé àwọn ọmọ mi, Olúwa, bọ́ wí. Orúkọ Jésù dáadáa mi tó wà. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, bọ́ wí, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, bá Sátánì wí. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí o bàbá. Óyá, óyá, óyá o, bá Sátánì wí. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí o bàbá. Mo ní bá Sátánì wí, ó yá, sọ fún sẹ́. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí o bàbá. Óyá, óyá, óyá o, Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí o bàbá. Ó yá o. Ogun ìdíwọ́ kó parẹ́. Ogun ìdènà kó parẹ́. Ogun àìsàn nínú ilé kó parẹ́. Ó yá, ó yá. Gbogbo ogun alẹ́ nìka kó parẹ́. Ogun tí ń dènà ayé ẹni iṣẹ́ kó parẹ́. Ó yá, ó yá, ó yá o, sọ fọ́lọ́run kó parẹ́. Oníkọ́lọ́run kó bá wí kó parẹ́. Ó yá, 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 bàbá mi ò bá Sátánì wí. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí o bàbá. Ó yá, ó yá, ó yá, ó yá o. Bá Sátánì wí. Olúwa bá ọ wí. Bá Sátánì wí nínú ayé mi. Lórí ọmọ mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí o bàbá. Bá Sátánì wí. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí o bàbá. Óyá, óyá, óyá o, bá Sátánì wí. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí o bàbá. Ó yá, sọ fún Ọlọ́run. Bá Sátánì wí o bàbá mi. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Bá mi bá Sátánì wí o bàbá. Ẹ porúkọ Jésù. Ìwọ Sátánì, mọ́fù lórí ayé mi látòní lọ. Pé Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa bọ̀ wí. Dẹ̀yìn lẹ́yìn ayé mi. Gbogbo agbára tí ń lé ayé ẹni ká tí ò fẹ́ ká ayé ẹni ṣe rere. Gbogbo agbára tí ń lé ayé ẹni ká tí ò jẹ́ ká ayé ẹni tiẹ̀ mú. Lift up all the rebuke you over my life. Gbogbo ìṣe rẹ lórí ayé mi, gbogbo ìdíwọ́ tó ń lò lórí ọ̀rọ̀ mi. Gbogbo ohun tó yẹ kó ṣẹlẹ̀ tí òjò ṣẹlẹ̀. Olúwa bọ̀ wí lórí ayé mi sẹ́. Ogun àṣetì, Olúwa bọ̀ wí. Ogun àmúbọ̀ yìí, Olúwa bọ̀ wí. Ogun ẹ̀ṣẹ̀ yìí, Olúwa bọ̀ wí. Ogun ara yìí, Olúwa bọ̀ wí. Orúkọ Jésù, àìríṣẹ́ṣe, Olúwa bọ̀ wí. Àìróhun múláyé, Olúwa bọ̀ wí. Lift up voice and begin to rebuke it. Bẹ̀rẹ̀ sí fi bú ohun tó ń ṣẹlẹ̀ ní ayé rẹ sẹ́. Olúwa bọ̀ wí, ìwọ Sátánì, lórí ọ̀nà mi gbogbo. Ó yá, porúkọ Jésù sẹ́. Lórí ìdáwọ́lé mi, Olúwa bọ̀ wí. Porúkọ Jésù, Olúwa bọ̀ wí. Màsí kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ́bọ̀. Dúà dúà. Mo ní Sátánì, Olúwa bá ọ wí, dẹ̀yìn lẹ́yìn mi. Ó yá o, dẹ̀yìn, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Tètè dẹ̀yìn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Dẹ̀yìn, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Dẹ̀yìn, ó yá, ó yá. Lórí ọmọ o. Dẹ̀yìn, Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Dẹ̀yìn. Ó yá, fọ̀rọ̀ Sátánì lọ Jésù lọ́wọ́lọ́wọ́. Dẹ̀yìn, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Dédé dẹ̀yìn. Àṣetì yẹn kó padà nú ayé rẹ. Ó yá, dẹ̀yìn, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Dẹ̀yìn. Ogun ìdílé, ogun àríṣẹ́ṣe, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa o. Dẹ̀yìn, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Dédé dẹ̀yìn. Ẹ porúkọ Jésù. Gbogbo ọwọ́ kọ́wọ́ jáde nínú ayé mi sẹ́. Orúkọ Jésù, that every evil hand. Gbogbo ọwọ́ tí ń dí ìṣeré mi lọ́wọ́. Gbogbo ọwọ́ tó yẹ tí ò fẹ́ kí n kọjá bí tí mo wà yìí o. Gbogbo ọwọ́ tó ń yọ ayé mi lẹ́nu.
Ó yẹ padà, every evil hand from my life. Gbogbo ọwọ́ tí ń dọ̀nà ayé mi rú, gbogbo ọwọ́ tó fẹ́ sọ mí di aláìmọ̀ ṣe, gbogbo ọwọ́ tí ò fẹ́ kí n rí gbà láyé, gbogbo ọwọ́ tí ò fẹ́ kó rí mú, gbogbo ọwọ́ tí ò fẹ́ kó ní àṣeyọrí oríire kan, ẹ pọ orúkọ Jésù. Olúwa, lé ọwọ́ kọ́, mú ọwọ́ kọ́wọ́ jáde nínú ayé mi. Gbogbo ọwọ́ adínilọ́wọ́, gbogbo ọwọ́ ajayé ẹni lólè, orúkọ Jésù, jáde, jáde nínú ayé mi sẹ́. Olúwa, jáde gbogbo ọwọ́ àṣetì, orúkọ Jésù, orúkọ Jésù dáadáa. Olúwa, lé gbogbo ọwọ́ kọ́wọ́ jáde lórí ọ̀rọ̀ mi sẹ́. Orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ìwọ tó ti share prayer yẹn, wọ́n pàpà ẹ share. Èní ní 22, so you share it 22 times. Share it 20, share it 22 times. We can share 22 times. Share it 22 times. 22 agreement ni. Every day you do it every day according to the day. So 22, 22 lè ní. So you share it 22 times. Ọ̀la 23, you share it 23. Bó o ṣe ń ṣe yẹn, káyé ẹ máa increase ni. Ọjọ́ máa ń lọ òkè ni, kò lọlẹ̀. Lórúkọ Jésù, ayé á bẹ̀rẹ̀ sí gòkè. Ẹ kókọ Jésù, Olúwa gbà mí. Ask the Lord to deliver you. Olúwa gbà mí. Orúkọ Jésù mi tó wà, Olúwa gbà mí. Lord, deliver me. Lóru èní, Olúwa gbà mí. Láàárọ̀ yìí, Olúwa gbà mí. Mẹ́kọ̀ọ́ pé Jésù mi tó wà sẹ́, Olúwa gbà mí, tú mi sílẹ̀. Orúkọ Jésù, mo fẹ́ bọ́. Olúwa tú mi sílẹ̀. Olúwa gbà mí. Pé Jésù, mo fẹ́ bọ́ lónìí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun. Olúwa gbà mí o. Àmọ́ kò béèrè fún ìtúsílẹ̀ ayé ẹ̀. Olúwa tú mi sílẹ̀. Olúwa tú mi sílẹ̀. Olúwa tú mi sílẹ̀. Alágbára, tú ayé mi sílẹ̀. Pé Jésù mi tó wà sẹ́. Olúwa tú mi sílẹ̀. Orúkọ Jésù, Lord, deliver me. Gbà mí lọ́wọ́ ogun alẹ́ ni má dẹ̀yìn. Gbà mí lọ́wọ́ àṣetì. Gbà mí lọ́wọ́ ogun àrówóná. Gbà mí lọ́wọ́ ogun àláṣeyọrí. Èmi ìmọ́lẹ̀ tó ń ṣe ọ́ mẹ́. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa tú ayé mi sílẹ̀. Olúwa sọ mí di òmìnira. Oní tí ọmọ bá sọ ọ́ di òmìnira, ẹ̀yin di òmìnira nítòótọ́. Mo fẹ́ kó béèrè fún òmìnira ayé rẹ. Mo fẹ́ kó béèrè fún ìtúsílẹ̀ ayé rẹ. Ó yá, ó yá, ó yá, mo lọ wà. Olúwa tú ayé mi sílẹ̀. Orúkọ Jésù sẹ́. Olúwa tú ayé mi sílẹ̀. Jésù makali porisaida. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Masoto tolikaba. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa yóò ń gbàdúrà. Bá mi ṣe kó yọrí o, káráyé má béèrè pọ̀ lọ́rùn ìdá. Bá mi ṣe kó yọrí o, ẹbí máa béèrè pọ̀ lọ́rùn ìdá. Ó yá, ó yá o. Ó yá, kó bá ọ ṣe o. Ó dùnà kó ríre mú láyé. Ó dùnà kójú rẹ kó ríre sẹ́. Kò ní Jésù. Ó yá, abániṣe báwọn ṣe. Àṣeyọrí kó bọ́ ṣeyọrí. Kò ní kọ́ Ọlọ́run kó dìde sọ́yè rẹ ní. Kábíyèsí ṣèyanu ńlá o. Bàmí ṣe ó yọrí o. Ẹbí máa béèrè pọ̀ lọ́rùn ìdá. Bàmí ṣe, ó yá, ó yá, ó yá, ó yọrí. Ẹbí máa béèrè pọ̀ lọ́rùn ìdá. Ó yá, kó bọ́ ṣe alágbára òbí ga. Bàmí ṣe ó yọrí. Aráyé máa béèrè pọ̀ lọ́rùn ìdá. Bàmí ṣe, kábíyèsí, ó yọrí o.
Ẹbí máa béèrè pọ̀ Ọlọ́run mi dà, bá mi ṣe. Ó yọrí o, aráyé máa béèrè pọ̀ Ọlọ́run mi dà. Ẹ orúkọ Jésù, Olúwa bá mi ṣe kankan. Olúwa jẹ́ kó ṣẹlẹ̀. Ask the Lord to do it. Olúwa bá mi ṣe kankan. Ask the Lord, Olúwa jẹ́ kó ṣẹlẹ̀. Olúwa bá mi ṣe láṣeyọrí kankan. Ask the Lord to perfect it in your life. Olúwa bá mi ṣe láṣeyọrí ńlá. Bẹ́ẹ̀ kó fọwọ́ àṣeyọrí kan ayé mi. Olúwa bá mi ṣe inú ọdún yìí. Ask the Lord to do it for you. Ire ayé mi o. Ire ayé àwọn ọmọ mi. Ọ̀nà àbáyọ mi. My way out. My way to my place of fulfilment. Ọ̀nà àbáyọ mi síbi ògo mi. Ọ̀nà àbáyọ mi síbi àṣeyọrí mi. Ask the Lord to do it for you. Olúwa bá mi ṣe kankan. Somebody pray to God. Olúwa ṣe kankan. Nínú ọdún yìí, ṣe tèmi fún mi. Má jẹ́ ń jìyà. Má jẹ́ ń kúnú yà. Má jẹ́ ń jìyà. Má jẹ́ ń kúnú yà. Porúkọ Jésù. Porúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ, bàbá. Nínú eléyìí táwọn èèyàn ń pariwo yìí, gbólóhùn méjì ló máa ṣẹlẹ̀ séèyàn. Àwọn míì á ṣe oríire ń bẹ̀, àwọn míì á tún forí kò nǹkan ń bẹ̀. Ṣùgbọ́n ní tiẹ̀ sẹ́, torí pé o jí ọmọ Ọlọ́run, ire rẹ yóò pọ̀. Àwọn kan bí gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀, àwọn kan ń ṣe oríire lọ o. Ah, má ro abẹ́, àwọn kan tuntun múre dáadáa nílé tí gbogbo wọn sọ gbogbo àyè ń ṣe ìtàn ẹlòmíín lọ. Àwọn kan ire ń wá èsì ilẹ̀, ẹlòmíín ṣe ń ṣe oríire. Ẹ kárí dáadáa. Ẹ o customer ní àbí? It's okay. Good, good news. Hallelujah. Àwọn kan tó ṣe oríire, àwọn kan tó ṣe oríire ń bẹ, àwọn kan ń ṣe oríire, Walmart ń lówó sí. Bẹ́ẹ̀ ni àwọn kan ń ṣe oríire. Kò ní pẹ́ lómi, gbogbo yẹn ló ń sunkún eléyìí. Àwọn míì wọ́n ń bóyin lálálá. Ẹlòmíì tó yẹ, mo sọ pé ẹlòmíì tó yẹ kó tún gbé báàgì kó tún rìnrìn àjò pé Ọlọ́run máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ní wo you next month wọ́n á gbé báàgì wọn máa lọ Amẹ́ríkà. Wọ́n tún gbági mọ́ pé ẹ lè wá mọ́ o, ẹ jókòó lé ní jẹ́bẹ̀ o. Ṣé ẹ tó ti lérò yẹn? Mo ní èyí ó láti gbàdúrà dáadáa. Sátánì tí èèyàn bá gbà láàyè, ó máa kò ń ṣìṣì, lẹ̀kùn kan ló máa ń ṣì. Èyí tó fi gbàdúrà nìyẹn. Ẹlòmíì Sátánì tí tó bá jẹ́ kó jẹ lọ láàárọ̀ mọ́ bí adalérú pàtí àyà bá wò pé kò sọ ọmọ lọ́dọ̀ ẹ, yóò gbé báàgì yóò lọ, tàbí ọkọ náà yóò rò. Sátánì tí èèyàn bá gbà láàyè tàbí àwọn ọmọ, ẹ pọ orúkọ Jésù sẹ́. Ó dandan dandan kọ́lọ́run kó bá ẹ ṣe tiẹ̀. Ó dandan kó bá ẹ ṣe sẹ́. Orúkọ Jésù, Olúwa ṣe tèmi fún mi. Bá mi ṣe tèmi. Gbogbo agbára tí ń dí mi lọ́wọ́, gbogbo agbára olùdènà ó, gbogbo agbára jíregbé, gbogbo ipá òkùnkùn tí ò fẹ́ kí rí tèmi mú, gbogbo ipá òkùnkùn tí ò fẹ́ kí rí tèmi ṣe, Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí lórí ayé mi. Olúwa bá ọ wí lórí ayé mi. Ìwà jíregbé tí ń bẹ ní ọ̀nà mi gbogbo, Olúwa bá ọ wí lónìí. Gbogbo agbára tí ò fẹ́ kí n ju bí mo ṣe wà lọ, gbogbo agbára tí ò fẹ́ kí n láyọ̀ sẹ́, gbogbo agbára tí ò fẹ́ kó pọ̀ sí fún rere, gbogbo agbára tí ò fẹ́ kó láṣeyọrí kankan, ai màkàlì pàórí ṣáìdà, ẹ pọ orúkọ Jésù. Olúwa bá ọ wí lórí ayé mi. Olúwa bá ọ wí lórí ayé àwọn ọmọ mi. Ó dá kí n ṣe rere o. Orúkọ Jésù. Màtẹ́tẹ̀tẹ̀ ní bàkàbàyàbà gbúà dúà lórúkọ Jésù Kristi. Èmi ń gbọ́ gbàre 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 o bàbá. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre, ọwọ́ rẹ̀ ń dà. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre, máa rí tèmi gbà. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Ó yá, ó yá, ó yá, ó yá lórí ọmọ òde. Èmi ń gbọ́ gbàre gbàre. Ó nígbọ́ nìkan wàrí gbà. Èmi ń gbọ́ gbàre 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 nínú Mi ń gbọ́ gbà. Agbára tí ń dí ayé ẹni lọ́wọ́ kó ṣègbé. Ó yá, ó yá, èmi ń gbọ́ gbàrí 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 nínú eléyìí. Ó yá, ó yá, èmi ń gbọ́ gbà. Ọ̀nà àbáyọ rẹ kó là o. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Ọ̀nà àṣeyọrí rẹ kó ṣí sílẹ̀. Èmi ń gbọ́ gbà. Ìfọwọ́sowọ́pọ̀ òkùnkùn kó bàjẹ́ lórí ayé rẹ o. Èmi ń gbọ́ gbà. Ó yá, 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 bàbá mi. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbà. Ó yá, ó yá, ó yá, Olódùmarè. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Ó yá, ó yá. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Máa rí tèmi gbàsẹ́. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Ó yá, ó yá, ó yá o. Èmi ń gbọ́ gbà nínú ọdún yìí. Bàbá mi, èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Orí tìyẹ gbàsẹ́. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Ire àṣeyọrí ní gbogbo ọ̀nà. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Ire ìbùkún ní gbogbo ọ̀nà. Èmi ń gbọ́ gbà. Ó yá, lórúkọ Jésù. Gbàrí gbàrí gbàrí. Máa rí tèmi gbà. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Ẹ porúkọ Jésù bí tó wà. Olúwa, mú tèmi fún mi nínú eléyìí. Nínú ayé kan yìí tí mo wá, in this very world. Ẹ jẹ́ kí èmi náà rí tèmi ṣe. Gbogbo nǹkan tí ọkàn mi ń pòǹgbẹ fún àṣeyọrí. Gbogbo nǹkan tí ọkàn rẹ ń pòǹgbẹ fún ìbùkún. Gbogbo nǹkan, whatever thing that your heart is longing for, whatever thing that you have been praying for, whatever thing that you have been seeking God's face for, ohun tí o ti ń bẹ Ọlọ́run fún, ẹ jẹ́ rí tèmi gbà, ẹ jẹ́ rí tèmi mú. Porúkọ Jésù dáadáa mi tó wà. Kàríàbà wù ṣàtàlẹ́bà. Ó yẹ, ẹ jẹ́ rí tèmi gbà sẹ́. Ẹ jẹ́ rí ọmọ mi bí láyé. Porúkọ Jésù, porúkọ Jésù, ẹ jẹ́ rí tèmi gbà. Ọmọ ńlá kó gbàdúrà. Ẹ jẹ́ rí tèmi gbà nínú ọdún yìí, nínú ọdún yìí, nínú oṣù yìí. Ó yá, kó gba tiẹ̀, kó gba tiẹ̀. Receive your own in Jesus' name. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, jẹ́ rí tèmi gbà. Olúwa, jẹ́ rí tèmi mú. Olúwa, jẹ́ rí tèmi gbà. Olúwa, jẹ́ rí tèmi mú. Orúkọ Jésù. Olúwa, jẹ́ rí tèmi gbà. Àṣeyọrí ní gbogbo ọ̀nà, ìbùkún ní gbogbo ọ̀nà, ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà sẹ́. Olúwa, jẹ́ rí tèmi gbà ní orúkọ Jésù. Olúwa, jẹ́ rí tèmi gbà ní orúkọ Jésù. Olúwa, jẹ́ rí tèmi gbà ní orúkọ Jésù. Olúwa, jẹ́ rí tèmi gbà. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Olúwa, jẹ́ rí tèmi gbà ní orúkọ Jésù. Olúwa, jẹ́ rí tèmi gbà ní orúkọ Jésù. Olúwa, jẹ́ rí tèmi gbà. Ó yá, gbàdúrà. Olúwa, jẹ́ rí tèmi gbà. Wọ́n tó bá yẹ Ayọ̀ní ọ̀ Tèmiládé, orúkọ Jésù dáadáa. Ó yá, kó rí tiẹ̀ gbà. Orúkọ Jésù, jẹ́ rí tiẹ̀ gbà. Orúkọ Jésù, jẹ́ rí tèmi gbà. Màkàlíbà kú sekele bó kaba. Ó yá, ó yá, ó yá, ó yá, gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Jésù, gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn, ìbòjú òkùnkùn tó bo ayé mi tí ò jẹ́ ríran, gbogbo ìbòjú òkùnkùn èyí tí ò jẹ́ ríbi tí ayọ̀ mi wà. Ẹlòmíì àwa àwa títí tí ó fi kú ni ayé ò gbélé lọ́wọ́. Gbogbo ìfìṣúdẹ̀dẹ̀ òkùnkùn àti ìbòjú òkùnkùn tí ò jẹ́ ríbi ayọ̀ mi wà, ẹ pọ orúkọ Jésù lónìí, ó yá, jọ̀ọ́ parẹ́ pàwátá. Ọmọ ńlá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn èyí tó bo ìrìn àjò ayé mi o, èyí tí ò jẹ́ rí mi gbà, màkàlí bàkú sàtàyàbà. Ó yá, gbàdúrà. Gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn, màkàlí pàwọ́rì ṣáìdà. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn yìí bùràkọ́tòkò blẹ̀ndẹ̀kàbà, èyí tí ò jẹ́ rí ọ̀nà lọ, gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn èyí tí ò jẹ́ rọ́nà àbáyọ, Olúwa lé gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ìyá ìwọ tó ti ṣe àkíní ẹ 20, 22 times, 22, 22 times, ó yẹ ká ṣe ẹ. Ìwọ tó ti ṣe 22 yẹn, pápá ṣe. Hallelujah, hallelujah. I was just thinking, hallelujah. Ẹ porúkọ Jésù. Àní gbogbo èṣù jáde òkùnkùn tó bo ìrìn àjò ayé mi o, èyí tí ò jẹ́ rọ́nà la, ó yẹ kẹlòmí gbé ìgbésẹ̀.
Tó bá ti gbé méjì, mẹ́rin ni ó fi lo ẹ̀yìn. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn èyí tí ò jẹ́ rí ọ̀nà lọ, gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn èyí tí ò jẹ́ rí aláàánú, orúkọ Jésù, gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn èyí tí ò jẹ́ kí ògo ayé mi tàn, orúkọ Jésù dáadáa, gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn èyí tí ò jẹ́ rọ́nà àbáyọ, gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn èyí tí ò jẹ́ ríbi gbà, àwọn Ọlọ́run, pọ̀ orúkọ Jésù, Olúwa parẹ́ lónìí. Jẹ́ kí gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn ní orúkọ Jésù ní ọ̀nà mi, ó yá, ó yá, gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn ní ìrìn àjò ayé mi, ó yá, sọnù lónìí. Gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn èyí tó bu ayé àwọn ọmọ mi, èyí tí ò jẹ́ kán rógo wọn lò, wọ́n kàwé, wọn rí fẹsẹ̀ fi ṣe yìí kàrí bàbú ṣèkéliàbà kò pẹ́ńdọ̀ tó plẹ̀kẹ̀tẹ̀kẹ̀pẹ̀. Gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn èyí tí ń dí ẹni lọ́wọ́ nínú ìran, èyí tí ò fẹ́ kó narí rẹ̀ òkè, gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn èyí tó ń pọ́ lẹ́kún mẹ́tẹ́tẹ́tẹ́lí kábàkábà, porúkọ Jésù, gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn yẹn lónìí, ó yá, ó yá, ó yá, parẹ́. Ó yá, ó yá, ó yá, parẹ́ ní orúkọ Jésù. Gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn lórí ìdáwọ́lé mi, gbogbo agbára tó ní kó pẹ́nu yà, gbogbo agbára tó ní kó kú sínú yà, ó yá, ó yá, alágbára tó ò fẹ́ kó lọ, alágbára tó ò fẹ́ fàyè gbà ọ́, alágbára tó ò fẹ́ gba ìṣeré mi ní orúkọ Jésù, alágbára tó ò fẹ́ kí n dìde, ó yá, gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn èyí tí ń dí ayé mi lọ́wọ́, èyí tí ń dí ìrìn àjò ayé àwọn ọmọ mi lọ́wọ́, ó yá, lanu kó gbàdúrà. Gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn, ó yá, ní gbogbo ọ̀nà mi gbogbo kìkárí ìbàkú ṣèkìlìbùkà ròbàkú ṣètò pìlẹ̀kẹ̀yẹ, ó yá, gbàdúrà. Gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ogun tó parapọ̀ mọ́ ayé mi o. Mo ní ẹni tó yẹ kó travel lọ́dún yìí, tó yẹ kó travel lóṣù yìí, tó sọ pé ó ti jókòó lé nǹkan kan parapọ̀ ní, á ní kò jọra wọn. Gbogbo ẹ̀ jọra wọn o, gbogbo ẹ̀ náà jọra wọn. Ee, Sátánì ọlọ́gbọ́n ni. Ó ti lọ́dọ̀ tí ẹni ó ti wún ẹni yẹn, ó ti wẹ́ǹkì rẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, ó wẹ́ǹkì rẹ̀ ẹgbẹ́ ẹni tó yẹ kó gbàgbé ẹni sùúrù, kò sí nǹkan kan nísìn. Ó sì ti ń lérò pé tó bá doṣù tó ń bọ̀, òun ó gbé báàgì, òun ó lọ. Bẹ́ẹ̀ nípa ọ̀nà àbáyọ òun ni wọ́n ti sọ pé òun á lọ lóyìnbó lọ́dún yìí, ó sì lè lọ. Ọ̀run á ṣílẹ̀kùn fún ọ. Gbogbo ẹ̀yin tẹ́ lérò láti jáde lórílẹ̀‐èdè yẹn, ibi tẹ́ wà lóde Nàìjíríà yẹn, lórúkọ Jésù, Ọlọ́run yóò lànà. Ìwọ́ tó pa ibi lọ́lọ́run ti fẹ́ ṣe ti fún ẹ, ibi àwọn mìíràn ní Nàìjíríà lọ́lọ́run ti fẹ́ káwọn ṣe, ọ̀nà àbáyọ rẹ yóò là ń bẹ̀. Bí kò síbi tí a kò lè gbé láyé, lórí òkè tàbí pẹ̀tẹ́lẹ̀ ẹ o, tí ẹ kò síbi tí Jésù sí. So far you have believed God, ohun tó bá gbàgbọ́ lọ́lọ́run náà máa ṣe. Ẹ pé Nàìjíríà ló ti fẹ́ rí tiẹ̀ mú, dédé náà ni wàá rí mú ń bẹ̀. Àwọn akókó, àwọn kankan rí mú ń bẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn kankan rí mú ń bẹ̀, àwọn kan rí gbà ń bẹ̀, àwọn míì ń ṣe rere ń bẹ̀. Bẹ́ẹ̀ ni wàá ṣe tiẹ̀ ń bẹ̀. Ibikíbi tó bá wà tó ti ń gbọ́ mi, Ọlọ́run yóò gbàbẹ̀ fún ọ ní ìní. Ìwọ tó sì ní ìpinnu pé à wọ́n sọ fún mi pé màá kúrò, wọ́n sọ pé màá rí bí lọ, gbogbo agbára tí ń sí ọ̀nà mọ́ ní orúkọ Jésù, agbára náà yóò parẹ́. Wọ́n tó ti sì fi orílẹ̀-èdè Nàìjíríà náà lẹ̀, tó ń wá ọ̀nà àbáyọmí tó wà, ọ̀nà yóò là fún ọ. Ẹ pọ orúkọ Jésù. Ìkàbà rosakaba, ogun tó parapọ̀ bá tó ń bá ayé mi jà. Ẹlòmínà, COVID-19 ó parapọ̀ mọ́ ogun tó wà ńlẹ̀ ni. Ẹ o, ogun nine, yes, COVID-19 yìí ó parapọ̀ mọ́ ogun tó wà ńlẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ogun tó parapọ̀, ogun lé bàbá àti ogun lé ìyá èyí tó fọwọ́ lu ọwọ́, ogun ọ̀rẹ́, ogun lé ìjọ èyí tó fọwọ́ lu ọwọ́ lórí mi. That's why you see the battle is getting stronger. That's why you see the battle is getting tougher. Orúkọ Jésù, ogun tó farahàn yìí ní orúkọ Jésù, èyí tó fọwọ́ lu ọwọ́ lórí ọ̀rọ̀ ayé mi, pàkúṣe kẹtìrẹ̀bọ̀, ìwọ ogun náà, ó yá, parẹ́ o. Ogun tó fọwọ́ lu ọwọ́, Olúwa tú wọn ká. Ogun rìnrìn àjò ní kàpà, èyí tó fọ ogun lu ọwọ́ lógun ilé, ogun ìrìn àjò bí tó ń gbé, èyí tó tún bá ogun ilé rẹ sọ̀rọ̀, ó mà ti ń lọ fún interview o, wọ́n mà tún fẹ́ pè lọ́la o. Ó mà sọ pé ọkùnrin kan mà sọ pé ó ti wá wá nìsí o. Ní kàpàrú sàtàlàbàkàtàyàbà màkó prendo sútẹkẹbọ màkàtí níbòkópa, Olúwa bá gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Hallelujah. I mute it. God bless. Thank you, ma. I was trying to get it. I don't. Ẹ orúkọ Jésù.
Ọlọ́run, jẹ́ kógun náà wọlẹ̀. Ogun tó fa tó fọwọ́sowọ́pọ̀, èyí tó dìde sí ìran mi o. Ogun má ṣe rere, má rí oore mú. Ogun tó ní pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kí ìran wà. Olúwa, bá ogun ìwí. Olúwa, bá wí. Orúkọ Jésù, Olúwa, bá ogun yìí. Olúwa, bá ogun tó ń di tí ń dìrì ayé mi lọ́wọ́. Gbogbo tó bá ogun tó ń dí ọ̀nà mi lọ́wọ́. Gbogbo ogun tí ò fẹ́ kí n kọjá nínú ìrọ̀rùn. Gbogbo ogun tí ò fẹ́ kí n kọjá nínú ìrọ̀rùn. Orúkọ Jésù sẹ́. Gbogbo ogun tí ò jẹ́ kí n lọ nínú ìrọ̀rùn. Gbogbo ogun tí ò fẹ́ kó jáde pẹ̀lú ìrọ̀rùn. Gbogbo ogun tí ò fẹ́ kó débẹ̀ pẹ̀lú ìrọ̀rùn. Ohun tó ń dí ayé ẹni lọ́wọ́, èyí tí ò fẹ́ kí ìyanu ṣẹlẹ̀ ní ìrọ̀rùn. Ó yá, porúkọ Jésù lónìí, tẹ̀rí ẹ̀ bá fún mi. Father, I rebuke the battle. Ní orúkọ Jésù, I come against you in the name of Jesus. Ogun ayérégbé, ogun aṣọ ayé ẹni di yẹ̀yẹ́, ogun aṣọ ayé ẹni dọ̀lẹ́, ọ̀lẹ ni. Ó dẹ̀ ń ṣọ̀lẹ o. Ọ̀lẹ ni. Ogun aṣọ ayé ẹni dọ̀lẹ́. Magali power ṣáìdá. Ẹ porúkọ Jésù. Ogun aṣọ ayé ẹni dọ̀lẹ́ láàrin ọ̀rẹ́. Ogun aṣọ ayé ẹni dọ̀lẹ́ láàrin ẹbí. Ogun aṣọ ayé ẹni dọ̀lẹ́ láàrin níwájú aya. Ogun aṣọ ayé ẹni dẹ̀ níwájú ọkọ. Gbogbo ogun tó fẹ́ sọ ọ́ dọ̀lẹ́ yẹn, ọ̀lẹ ni nà. Bí kuraka suteya bekuteke ribakushete parusondo blekete boko peruseke. Porúkọ Jésù, ogun náà gbiná sọnù. Abala ńlá ni kò gbàdúrà. Ìwọ ogun gbiná sọnù. Ogun tó fẹ́ sọ mí dọ̀lẹ, ní orúkọ Jésù. Ogun tó fẹ́ sọ mí dèrò ẹ̀yìn, àní gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yá, ó yá, ó yá, ṣíà iṣẹ́. We have few minutes to go. Wọ́n ti pé à ń gbàwẹ̀ lé ní o. We are fasting today again. Mo ní kára máa mú díẹ̀ díẹ̀ bẹ́yẹn, díẹ̀ díẹ̀ ni. Mo lé ní, mo lọ́la, mo lé ní. Don't worry, very soon I will just say okay, it's okay. Hallelujah. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìkíní yẹn tí ò gbọ́ràn yóò gbọ́, yóò jáde. Ẹ orúkọ Jésù. Ọlọ́run, bà gbogbo iṣẹ́ tí ayé ti parí lórí ọ̀rọ̀ mi jẹ́ lónìí o. Olúwa, bà gbogbo iṣẹ́ tí ayé ti parí lórí ọ̀rọ̀ mi jẹ́ lónìí. Gbogbo iṣẹ́ tí ayé ti parí lórí ọ̀rọ̀ mi. Gbogbo iṣẹ́ tí ayé ti parí lórí ìrìn àjò mi. Gbogbo iṣẹ́ tí ọ̀tá ti parí. Ẹlòmíì, wọ́n ti parí iṣẹ́, inú kànga náà jù sí. Báwo ló ṣe á fẹ́ mu? Ẹlòmíì, ilẹ̀ náà rí tiẹ̀ mọ́. Báwo ló ṣe fẹ́ wú? Ẹlòmíì, wọ́n gbé tiẹ̀ gẹ́ ni, wọ́n gbé kùn ni. Báwo ló ṣe fẹ́ yọ? Iṣẹ́ tó ti parí lórí ọ̀rọ̀ mi, Olúwa, bàjẹ́. Jẹ́ ṣiṣẹ́ tí ìwọ parí lórí igi àgbélébùú ba ilé jẹ́. Jésù náà parí iṣẹ́ tiẹ̀, ó ló ti parí. Jésù náà parí iṣẹ́ tiẹ̀, ó ní ó ti parí. He said it is finished. Porúkọ Jésù mi tó wà. Olúwa, jẹ́ kí iṣẹ́ tí ọ̀tá ti parí lórí ọ̀rọ̀ mi bàjẹ́ o. Jẹ́ kí iṣẹ́ tí ọ̀rọ̀ ti parí pé àníṣe mi lè lọ́kọ láyé. Iṣẹ́ tí ọ̀tá ti parí pé mi lè rọ́mọ bí. Iṣẹ́ tí ọ̀tá ti parí pé mi lè ríwèé ìgbénu ẹ gbà. Iṣẹ́ tí ọ̀tá ti parí pé ìgbéga lẹ́nu iṣẹ́ yẹn ò sí fún mi. Porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, bà iṣẹ́ náà jẹ́. Ọmọ ńlá ni kò gbàdúrà. Morúkọ Jésù. Porúkọ Jésù dáadáa. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa o, àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Bàbá, àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ó yá, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó ní nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa o. Dìde Olúwa ó ṣàṣà fún mi. Óyá, óyá o, Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Olúwa o, àwọn Ogun tí ń yọ ayé rẹ lẹ́nu. Lift your voice and tell him. Abániṣe òde ọ̀run ńlá. Bàbá o, Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò fi sí mi nípa ti Olúwa. Dìde Olúwa, ó ṣá fún mi. Ẹni tí mo wò yìí, tí mo rórúkọ yìí, orúkọ yẹn dúró, mo ń wò, mo rí orúkọ yín. Àti mo ṣe ń wo orúkọ yẹn, ẹ kàn máa jẹ́ kí àdúrà yẹn ẹ̀ ń jẹ́ Mojísọ́lá nìyẹn, Mojísọ́lá yẹn mo rí. Ẹ pé kí Ọlọ́run agbára tí ń mú ìran èèyàn ṣẹ, ó bàlẹ́ ayé yín. Ẹ bẹ́ẹ̀ ṣe orúkọ yín ṣe fi tó dúró lẹ́ẹ̀kọ̀kan yẹn, mo ṣe ń wo orúkọ yín yẹn. Agbára tí máa ń mú ìran èèyàn ṣẹ yóò bàlẹ́ ayé mi. Agbára tó máa ń mú ìran èèyàn ṣẹ, agbára tó máa ń mú ìran èèyàn ṣẹ, ó bàlẹ́ ayé yín. Agbára tó máa ń mú ìran ṣẹ o, ẹ jẹ́ kí gbogbo wa sọ́dà dùà. Gbogbo agbára tó máa ń mú ìran ṣẹ, that bring the dream to pass. Ìran Joseph ṣẹ mọ́ lára. Báyé ṣe fẹ́ bàjẹ́ tó, báyé fẹ́ yí dànù, ó tún wọlé Pọ́tífárì lọ. Ayé tún fẹ́ yí ìran yẹn, ayé ò dẹ̀yìn lẹ́yìn ẹ̀ o. Ogun alẹ́ ni mọ́ dẹ̀yìn lórúkọ Jésù. Kọ́kọ́rọ́ kókó para lẹ́yìn ẹ lónìí. Ṣàmì dáadáa, àmín. Ẹ̀yin tí a wà lórí Showers of Blessing, ẹ ṣàmì dáadáa. Ẹ̀yin tí a wà lórí, gbogbo ẹ̀yin tí a wà lórí Showers of Blessing, ẹ ṣàmì, ẹ ṣàmì, ṣàmì, ṣàmì. Hallelujah. Ogun alẹ́ ni má dẹ̀yìn. Ogun ẹbí le, ogun ẹbí le. Gbà tó délé Pọ́tífárì, ogun tó dìde sí pé àníṣe ìwọ kẹ̀hún bá tiẹ̀ jẹ́, ìran ẹ̀ ò ní ṣe, ìran ẹ̀ ò ní ṣe rọ. Ẹ tó o bá ṣe pé àánú tó rí gbà lọ́wọ́ arákùnrin, orí rẹ̀ náà bá fẹ́ lọ́njọ́ yẹn, ìwọ kẹ̀, ìwọ kẹ̀. Ṣùgbọ́n àánú, ogun alẹ́ ni má dẹ̀yìn, ogun tí ò fẹ́ kí ìran ṣẹ, lórúkọ Jésù kó parẹ́ lónìí. Àmín. Ṣàmì dáadáa. Ogun tí ò fẹ́ kí ìran dìde, ogun tó bá ẹni jáde kó lórí ní Nàìjíríà tó tún lé ọ kiri, ogun tí ò fẹ́ kó rí tiẹ̀ mú, tí ò fẹ́ kó rí tiẹ̀ gbà, ogun adójú ayé ẹni, ogun aṣọ ayé ẹni dàkísà, ogun tí ò fẹ́ kí ìran rí tiẹ̀ mú láyé, ní orúkọ Jésù, ogun náà kó wọlẹ̀. Àmín. Ṣàmì dáadáa. Ai màkàlì pàwọ́rì ṣáìdà. Mo gbàdúrà fún ọ, ẹnikẹ́ni tó wà ní àdúrà yìí tí ayé fẹ́ yẹ àga mọ́ nídìí, ẹni ìfẹ́ jókòó, mo dẹ̀ lọ́wọ́ kan fẹ́ fa àga yẹn. Ẹ mọ bí wọ́n ṣe máa ń ṣeré yẹn, kí èèyàn fẹ́ jókòó sórí nǹkan, kí wọ́n kàn dẹ̀ sì fẹ́ fa àga yẹn kúrò mọ́ nídìí. Ogun ayé àga mọ́ ayé ẹni nídìí, ogun ayé àga mọ́ ayé ẹni nídìí, ogun tó jẹ́ kéèyàn jábọ́ lẹ̀ẹ́lẹ̀. Ọ mùkọ́lì pàwọ́rì ṣáìdà. Èmi ò mọ bí tó fẹ́ jókòó sí. Gbogbo agbá tí ń yí àga orere mọ́ ń dì, èyí tí ò fẹ́ kó ní ìsinmi, tí ìbíyàn bá jókòó, ìsinmi máa ń dé báyàn láyé ni. Ogun ayé àga mọ́ ayé ẹni nídìí, èyí tí ò fẹ́ kí èèyàn ríbi jókòó sí, ogun tó tí ò fẹ́ kó ní ìsinmi, ogun tí ò fẹ́ kó rọ́nà lọ, ogun adáyé ẹni padà ní orúkọ Jésù. Gbogbo ogun tó ní kó fìdí jalẹ̀, ní orúkọ Jésù, ogun náà kó ṣègbé. Ṣàmì dára, àmín. Gbogbo agbára kágbára ètò ń jẹ́ kéèyàn jábọ́ lẹ́ẹ̀lẹ̀, bọ́ọ̀lì kárí pàwọ́rì ṣáyà, gbogbo èèyàn kàtí ń bèrè fún yẹ̀yẹ́ ayé rẹ pé ẹ fílẹ̀ ojú àtì láìpẹ́ yìí, ìgbà mélòó ló kù, ẹ fílẹ̀ ṣáà máa wò ó. Anda yaboko peru stick. Every power makiraba that want you to fall, gbogbo agbára tó fẹ́ kó jábọ́ lulẹ̀ yakata, ní orúkọ Jésù, ogun ayàgámọ́ nídìí ní ìrìn àjò ayé ẹni, ogun ayàgámọ́ ní ayé ẹni nídìí, èyí tí ò fẹ́ kí èèyàn ríbi jókòó sí, èyí tí ò fẹ́ kí èèyàn ní ìsinmi, ìwọ ogun ìgbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá parẹ́. Àmín. Ìwọ ogun ìgbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá parẹ́.
Tètè dibakata dabakata. Ogun náà kó wọlẹ̀. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa o. Dìde Olúwa kò ṣàṣà fún mi. Óyá óyá o, Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Bàbá mi o, ẹlẹ́dàá mi, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Óyá óyá, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa. Bàbá mi ò dìde Olúwa kò ṣàṣà fún mi. Ọlọ́run àṣà ńlá, Ọlọ́run ibi ààbò ńlá, kò sátọ̀ wá tọmọtọmọ, agbanilágbàtà, ọba tó mú yàtọ̀ nú ayé ẹni o, abániṣe òdi ọ̀run bàbá mi. Ó yá, dìde nú agbára nú gbẹ̀sẹ̀, ṣe bí ààbò, ṣe bí asà, ṣe bí ìrànlọ́wọ́, ṣe bí ìgbédìde fún ayé àwọn èèyàn yìí. Andadada ló bìrẹ̀ kètèkètè ṣìṣètìlú kàtà. Bàbá Olúwa, àwọn tí yọ mí lẹ́nu tí ògbó yìí. Bàbá Olúwa, àwọn tí yọ ayé mi lẹ́nu tí ògbó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa o. Dìde Olúwa kò ṣàṣà fún mi. Orúkọ Jésù. Ọlọ́run, mo phone line ti cut. Why, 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 why? Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣe bí asà fún mi. Olúwa, ṣe bí ìrànlọ́wọ́ fún mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, ṣe bí asà fún mi. Olúwa, ṣe bí ìrànlọ́wọ́ fún mi. Olúwa, ṣe bí asà fún mi. Olúwa, ṣe bí ìrànlọ́wọ́ fún mi. Olúwa, ṣe bí asà fún mi. Orúkọ Jésù, Olúwa, ṣe bí ìrànlọ́wọ́ fún mi. Jẹ́ rí àánú lágbà lórí ọmọ gbogbo. Ní àkókò yìí, Olúwa, ṣe tèmi fún mi. Ọ̀bániṣe bá mi ṣe tèmi o. Ọ̀bániṣe bá mi ṣe tèmi o. Aláṣeyọrí bá mi ṣàtìyọ mi láyà iṣẹ́ láṣeyọrí. Jẹ́ rírí ayé mi gbà. Jẹ́ rírí ayé mi mú. Orúkọ Jésù, kò gbúdọ̀ bàjẹ́. Ní orúkọ ò gbúdọ̀ ṣubú. Ibi táyé kó yọ̀ ṣubú, ò ní yọ̀ ṣubú. Èrò ibi lórí ayé rẹ kó bàjẹ́. Mo ní kí Ọlọ́run kó gbé ọ dìde. Ìmọ́lẹ̀ ayé ẹ kó tàn. Mo ní kí Olúwa kó gbé ọ dìde. Ìmọ́lẹ̀ ayé ọmọ rẹ kó tàn. Kó Olúwa kó gbé ọ dìde. Ìmọ́lẹ̀ ògo rẹ kó tàn. Ní orúkọ Jésù, kó ráàánú gbà. Ní orúkọ Jésù, kó ráàánú gbà. Ní orúkọ Jésù, kó rí ìrànlọ́wọ́ gbà. Kó rí àánú ńlá gbà. Kó Olúwa kó ṣe ọ lóore ńlá. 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 Ní orúkọ Jésù, kó Olúwa kó dá ẹ lóhùn. Makali pori saida. I pray that the Lord Jehovah God answer you. I pray the Lord Jehovah God answer you. Kó Olúwa kó gbogbo ẹkún rẹ. Kó Olúwa kó dá ẹ lóhùn. Olúwa ṣoore nú ayé wa. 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 Olúwa ràn ayé àwọn èèyàn lọ́wọ́. Olúwa gbé ayé àwọn èèyàn sókè. Lẹ́tà ayọ̀ rẹ kó rí gbà. Ní orúkọ Jésù, lẹ́tà àṣeyọrí ẹ kó rí gbà. Ojú ò ní tì ọ́. Ò ní dèrò ẹ̀yìn láyé. Ní orúkọ Jésù, ẹ̀tẹ́ ò ní mú ọ. Ní orúkọ Jésù, ò ní dèrò ẹ̀yìn láyé. Ọlọ́run kó gbé ọ dìde. Ìyanu rẹ kó farahàn. Nínú ilé kó rí tiẹ̀ ṣe. Ò ní bá ilé lọ. Ní orúkọ Jésù, eléyìí tí ń jà rìnrìnrìn yìí, ò ní bá lọ. Tí ẹ ò ní dànù. The Lord will lift you up. The Lord will favor you.
The Lord will bless you. The Lord will increase you in the name of Jesus.
Muted.
Makadi abakusekelebo. Makadi bakusekelebo. The Lord will support you in the name of Jesus. Wàá rí àánú Ọlọ́run gbà. Wàá rí ògo Ọlọ́run gbà. Ní orúkọ Jésù, ìyanu rẹ kó bẹ̀rẹ̀ láti sísìn lọ. Àwọn Ọlọ́run kó ka ayé ẹ̀, kó kó lọ́wọ́ ìyà, kó kó lọ́wọ́ gbèsè, kó kó lọ́wọ́ ẹ̀gàn. Ní orúkọ Jésù, k'Olúwa kó tú yín sílẹ̀. Ẹkún rẹ lónìí, ní orúkọ Jésù, kó dẹ̀rín. Ẹkún rẹ lónìí, mo ní kó dẹ̀rín. Ní orúkọ Jésù, ẹkún rẹ lónìí kó dẹ̀rín. Kọ́lọ́run kó dá sí. Olúwa dá sí. Ọ̀rọ̀ rẹ ni, k'Olúwa kó dá sí. Ọ̀rọ̀ ayé rẹ ni, k'Olúwa kó dá sí. Ọ̀rọ̀ ọmọ rẹ ni, k'Olúwa kó dá sí. Ọ̀rọ̀ ìwé ìgbélú rẹ ni, k'Olúwa kó dá sí. The Lord should intervene. The Lord should step in. I pray that the Lord God of heaven to intervene. Ní orúkọ Jésù, mo gbàdúrà k'Olúwa kó dá sí. Kẹ́ẹ̀rẹ́ àánú lágbà, kẹ́ẹ̀rí tí ń ṣe, kẹ́ẹ̀rí ìrànlọ́wọ́ gbà. Let Jehovah God help you. Let Jehovah God lift you up. Let Jehovah God help you. Let Jehovah God lift you up. In the name of Jesus, let the hand of God be upon you. Ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ̀. Ọwọ́ ògo kó wà lára rẹ̀. Ọwọ́ ẹwà kó wà lára rẹ̀. Ọwọ́ kọ́wọ́ kó jáde o. Ọwọ́ gbèsè kó jáde. Ọwọ́ ìtìjú kó jáde. Ọwọ́ àmúbọ́ kó jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ibi tó wà yẹn, mo fẹ́ kó o sọ ohun tó ń dùn ẹ́ lọ́kàn fún Ọlọ́run. I want to talk to God that very things tó ń dùn ẹ́ lọ́kàn. Mo fẹ́ kó o sọ fún Ọlọ́run láàárọ̀ yìí. Rántí pé Jésù wà níbi tó wà yẹn. Mo fẹ́ kó o sọ ohun tó ń dùn ẹ́ lọ́kàn. Olúwa, ọ̀rọ̀ ìwé ìgbélú mi ló ń dùn mí. If that is your case. Ọ̀rọ̀ ọkọ tí mi tí ní láti jọ yìí ni, ọ̀rọ̀ aya tí mi tí rí ni. Mo fẹ́ kó o bá Ọlọ́run sọ ohun tó ń dùn ẹ́ lọ́kàn. That very thing that troubles your heart. Mo fẹ́ kó o bá Jésù sọ. Ẹ kò sọ̀rẹ́ kan tàbí iye kan bí rẹ. Kò sí o. Mo fẹ́ kó o bá sọ. Ààrẹ mú wọ ọkàn rẹ̀ pòrúurú. Sọ fún Jésù, sọ fún Jésù, sọ fún Jésù lọ́wọ́. Ọjọ́ ọ̀la ń bọ̀ lẹ́rù tàbí omijé níṣẹ́. Sọ fún Jésù nìkan. Bẹ́ẹ̀ kó bá Jésù sọ̀rọ̀ ayé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. O lè bá mi sọ, kò sí nǹkan mo lè ṣe fún ọ. Bẹ́ẹ̀ ni èmi gan bẹ Jésù fún tèmi. Ó yá, sọ fún Ọlọ́run, ọ̀rọ̀ ayé rẹ rèé bàbá. Ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi rèé. Ohun tó ń pa mí lẹ́kùn yìí, Olúwa sọ dẹ̀rín fún mi. Ohun tó ń banú mi jẹ́ yìí, Olúwa sọ dayọ̀. Can you lift your voice and talk to God concerning your life? Bá Ọlọ́run sọ̀rọ̀ ayé ẹ lọ́wọ́lọ́wọ́. Ó ń fẹ́ àtúnṣe ni. Ọlọ́run, ayé mi ń fẹ́ àtúnṣe ni. Ayé ọmọ mi ń fẹ́ ni. Ẹ jẹ́ ráàánú gbà kọ́dún yìí tó parí. Let your favour rest upon me. Ẹ jẹ́ ráàánú gbà lórí ọmọ sẹ́. Orúkọ Jésù. Ẹ jẹ́ rógò mi lò. Ẹ jẹ́ kí ìrànlọ́wọ́ dìde fún mi. Nínú eléyìí tí COVID-19 ń jà ránran yìí. Ẹ jẹ́ rí tèmi jáde. Ọ̀nà àbáyọ mi là. Ọ̀nà àbáyọ mi là. Ọ̀nà àbáyọ mi là. Nínú eléyìí lànà fún mi. Nínú eléyìí lànà fún mi. Sáráfàtì. Ọ̀pọ̀ ọ̀wọ́n dà ó dọ̀pọ̀ nínú ilé rẹ̀. Ẹ pé orúkọ Jésù. Nínú eléyìí jẹ́ rí tèmi ṣe. Jẹ́ rí tèmi ṣe. Ó yá, rí tiẹ̀ ṣe. Ó yá, rí tiẹ̀ gbà. Ó yá, rí tiẹ̀ mú. Ohun tó wí fún Olúwa lónìí kó dá ẹ lóhùn. Ohun tó sọ níwájú Olúwa kó rí bẹ́ẹ̀. That thing that you have declared before the Lord, let God of heaven answer you speedily. Go in this God's blessing and return back with a testimony. Ayé ẹ̀ kó lẹ́rìí jáde nínú eléyìí. In this situation of life, eléyìí tí ayé ẹ̀ kó lẹ́rìí. Agbẹ́ndá ò ní gbé ọ̀dá o. Ní orúkọ Jésù, ò ní ṣìrìn. Ò ní ṣìrìn. Àìsàn yóò ní wọlé ẹ̀. Àìsàn yóò ní délé ẹ̀. Àfẹ̀jẹ́ Jésù yí ayé rẹ ká. Ní orúkọ Jésù. Mi kúrúkọ parúsìkítàlíà. Ìrètí ẹ̀ ò ní bọ́ omi. Ìwọ tó lérò kó travel yẹn. Ẹ o tó ẹ ìrètí rẹ ò ní bọ́ omi. Kó ló ajé ó ṣeé ṣe fún ọ. Wọ́n gbé àwa ti ríwèé ìgbélu ẹgbà. Ó ìrètí rẹ ò ní bọ́ omi. The Lord will increase it. The Lord will surprise you. The Lord will do it greatly for you. So shall it be. In Jesus' name we pray. Ṣàmín ní ìgbà mẹ́ta. Àmín. Say that amen three times.
Amen. Say it one more time. Amen. Kó rí bẹ́ẹ̀ fún ẹ bó ṣe rí o. Kó kọ́rọ̀ yẹn kó dé ayọ̀. Kó rí bẹ́ẹ̀ bó ṣe wí. K'Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. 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 Thank you for coming. And I bless everyone that share it. Please do that. By doing that, you want me to come on. By you not sharing it or you are not fulfilling your promises, that means you are telling me it's too much. You give me two message. Where you are telling me it's too much, I should lay back a little bit, which I love to do. Sometimes I'm tired to come. I'm telling you the truth. I'm telling you the truth too. But I just have to. Not like I just want to come all the time. I don't feel like, oh, hallelujah. Sometimes I'm tired. I'm just tired. Hallelujah. But so just do your part. Yes, I'm telling. I'm tired. Sometimes I'm tired, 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 tired. Sometimes, after this, maybe ó lè di aago 4 kí n tó sùn ṣe gbogbo ẹ̀, and I wake up again. So you need to do your part. So when I'm saying I'm coming, you need to do your part. You need to put that courage there. Like I don't have to say share, share, share. You share it. Hallelujah. Or you're telling me just you are giving me the sign that it's too much. Go and relax. Máa lọ jókòó síbi kan jọ kí ló ń ṣe ẹ́? That's what you are telling me. Pápá àpá máa sì jókòó. But mo fẹ́ kẹ́ ẹ ṣe rere ni. Mo fẹ́ kó dáa fún mi. Hallelujah. Praise the Lord. So you need to do your part. Share, share. You put courage there. You put encouragement there. You just do your part. Hallelujah. It's good. The Lord your God will help us. And also remember, we are fasting today, and which in the morning, 6 a.m., and also another section by 3 in English section, another section by 5. I want to come by before 5. So Baba to English section, maybe 3:30, like around 4 or something like that. We do it because I don't want anything to disturb the Bible study. The Word of God is good, and that Bible study is 7. And by today, I will post the, if you want to join through this thing, Zoom, I will live it on Facebook too. I will do live on Facebook and YouTube, but I also for the members also have Zoom. So like if you can also join through Zoom, like you can see too. So and you can, you know, you can just put it there too. So the Bible study by 7. I know many of you probably at midnight your time, but those that are available, let's just do it and just study the Word of God together. And if you have any question, you can call in. I want you to call in and share your knowledge, whatever thing you learn. I listen. I love to listen in the Bible study, just to listen to your what's in your mind. I love it because that's why you know not you listen to, you listen, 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 listen. And later on, when I hear so many questions in life of believer, I hope I will be shocked. Ah, so because it's in the mind, that thing is in the mind of the person, but any sọ́jáde. So pastor but that's why I love to do. Sometimes we do Reason Sunday. If you watch on our service, sometimes I just let everybody talk on Sunday morning. That's the Reason Sunday, just to know what's in your mind. Láti mọ ibi tí ìgbàgbọ́ èèyàn dé, because just to know it. And the Lord Jehovah God will help us in Jesus' name. Hallelujah. And also people learn from the idea. Kò ń ṣe ẹnìkan àwádé, ẹnìkan ẹnìkan kì í jẹ́ àwádé. You learn and you learn from, you listen. Ọlọ́run náà máa ń bá pastor sọ̀rọ̀ náà through the people. I hear you. Hallelujah. And the Lord Jehovah God will do great things for you in Jesus' name. Ọlọ́run báwọn yẹn ṣe ń lọ jẹ́ ẹ jáde sínú rẹ o. Ọlọ́run á bá ogun COVID-19 wí. COVID-19 á bẹ̀ wí. Ohun tó ti ṣe tó, ohun tó ti dí lọ́wọ́ tó, ohun tó ti bàjẹ́ tó. Lórúkọ Jésù, ó yá parẹ́. Àmín. We come against it in the name of Jesus. Can you join me in that prayer right now? We come against this COVID-19. Kiba wishaku brakusta kalabakai. Barosondo brendo suko plende kaba. We come against this, oh God. Abá ìwọ COVID-19 wí. Olúwa bọ̀ wí. Olúwa bọ̀ wí. Makadi baruso totolikaba. Repatoto totoli parushekelebo. Matoto toteriboko paraba. Olúwa bọ̀ wí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín, àmín, ó àmín lórúkọ Jésù. So why people say that Jesus ẹnìkan ní As that question pé why people say that Jesus did not die. Yes, yeah. There's a scripture that said Jesus did not die. So maybe let I can that question, I can treat it on pé Jésù ò kú. Yeah, only scripture tó sọ bẹ́ẹ̀ and which that confirm it that Jesus kò kú. Ṣùgbọ́n Jésù kú. So we can talk about that tomorrow and I can show you the scripture and the verse that says so that Jesus did not die. But Jésù kú lórí igi àgbélébùú. Hallelujah. God bless you. Kọ́lọ́run kó dáwọ́ lé yín o. Ògo Ọlọ́run kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Stay blessed. Stay blessed. Ìrìn àjò yín kó já sí ẹ̀ ní ṣìrìn o. Ẹ ní ṣìrìn. Ibi tẹ́ bá ń lọ, Olúwa yóò bá yín lọ. Ààbò Ọlọ́run yóò dájú lórí ayé yín. Bẹ́ẹ̀ ṣe máa jáde, agbára Ọlọ́run yóò bá yín jáde o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. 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 Àmín lórúkọ Jésù. Thank you for coming. God bless you. Bye bye.